Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ̀rọ̀ dídùn nípa ti gómìnà ìpínlẹ̀ Èkó ní òní tí ń ṣe àyájọ́ ìbí rẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ láti dá aṣòfin Anyanwu padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí akọ̀wé. Ìjọba ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti ń gbèrò ìjìyà ẹ̀ṣẹ̀ ikú fẹ́ni tó bá jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí. Ọba aládé kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti ké gbàjarè fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ìjọba àti ìjọba ìpínlẹ̀ látàrí ìkọlù tó wáyé sí ìlú náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n sọ di mímọ̀ wípé ààyè awakọ̀ òfurufú òun ni ó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní orílẹ̀-èdè India. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Rasheedat Ajibade, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, ni ó ti sọ di mímọ̀ pé àwọn ti gbáradì láti gba ìdíje ife ẹ̀yẹ ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, aṣòfin Olúrẹ̀mí Tinubu ló ti ṣe àpèjúwe ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú gẹ́gẹ́ bí adarí tí ó jẹ́ àwòkọ́ṣe rere, gẹ́gẹ́ bí ó ṣe ń sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀, ẹni tí ó pé 60 ọdún lókè erùpẹ̀. Nínú ọ̀rọ̀ ìkíni kú oríire náà tí wọ́n fi léde ní òní, níyàwó ààrẹ ti gbé orí òṣùbà káre fún Sanwó-Olú fún bí ó ṣe fi ara jìn fún iṣẹ́ ìjọba. Bákan náà ni wọ́n gbé oríyìn fún àwọn àkọsílẹ̀ rere ìwà adarí àti ìfaranijìn tí ó sì ní sí àwọn ènìyàn ìlú Èkó. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn èèyàn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ àti àwọn èèyàn lọ́lọ́kan-ò-jọ̀kan láti kí Babájídé Sanwó-Olú kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó wá sọ di mímọ̀ wípé ohun tí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú jẹ́ ni ó jẹ́ ohun tí ó dára láwùjọ àwọn ènìyàn bíi tirẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé òun gbàdúrà ètò ìlera pípé, okun àti ìmọ̀ òye fún gómìnà Babájídé Sanwó-Olú kó lè ṣe àwọn àṣeyọrí púpọ̀ sí lọ́jọ́ iwájú. Bákan náà ni ẹ bá gbàgbé ni pé ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti gúnlẹ̀ sí ìlú Láfíà lónìí láti lọ sí aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ kan níbẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ láti dá ẹni tí ń ṣe aṣòfin Samuel Anyanwu padà gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akọ̀wé ẹgbẹ́ náà. Eléyìí ni ó jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe alága gbogbo fún ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Umar Damagum, ẹni tó fi ìdí ìgbésẹ̀ náà múlẹ̀ ní òní fún àwọn oníròyìn ní olúùlú lẹ́wà Àbújá, nígbà tí ó sọ di mímọ̀ pé lẹ́yìn ọ̀pọ̀ ìkànsí ara ẹni àti àwọn nǹkan kan tí àwọn gbé yẹ̀wò láàrin ẹgbẹ́ náà, àwọn ní láti ṣe èyí fún ìlọsíwájú ẹgbẹ́ náà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ náà ló mú ìnira dání, ṣùgbọ́n ó ṣe pàtàkì fún àwọn láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Bí ẹ kò bá gbàgbé pé lánàá òde yìí ní àjọ elétò ìdìbò INEC ni wọ́n ṣe ìpàdé àtìlẹ́kùnmọ́rí ṣe pẹ̀lú ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn ènìyàn rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ọ̀rọ̀ náà léde lónìí fún àwọn oníròyìn wípé àwọn ti fi ẹnu kò nínú ẹgbẹ́ òṣèlú PDP àti wípé torí ọjọ́ iwájú àwọn ṣe kókó ni àwọn ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí láti dá aṣòfin Anyanwu padà gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP.
Ìjọba ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti ń gbèrò rẹ̀ láti ṣe àgbékalẹ̀ òfin ikú ìdájọ́ ikú fún ẹnikẹ́ni tí ó bá ń jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà. Gómìnà Nasiru Idris ni ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun lásìkò tó ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí àwọn ará ìlú Tàdúgà ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó wáyé lẹ́yìn tí àwọn èèyàn kan ṣe ìkọlù sí ìlú náà nígbà tí wọ́n gba ẹ̀mí lẹ́nu ènìyàn 30. Gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe ṣe àpèjúwe ìkọlù náà gẹ́gẹ́ bí èyí tí kò dùn mọ́ àwọn nínú, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun ò ní fi ààyè gba irúfẹ́ nǹkan wọ̀nyí kó máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ ibi tí ó bá rọ̀ dé lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà. Bákan náà ló ṣe ìlérí ní pé àwọn ò ní fi ààyè sílẹ̀ fún ìdúkokò àwọn èèyàn kan tí wọ́n dàbí agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ṣe ìlérí láti bu omi rin àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n ti ṣe ìpinnu láti ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ọmọ ológun sí àárín ìlú pẹ̀lú bí àwọn nǹkan lọ́lọ́kan òjọ̀kan bí irinṣẹ́ tí wọ́n yóò máa lò ṣe ti wọlé sí ìpínlẹ̀ náà. Àwọn ènìyàn ìlú Ìdó Ayégúnlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ké gbàjarè fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ tó fi mọ́ àwọn àjọ ẹ̀ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà fún ààbò tó péye lẹ́yìn ìkọlù kan èyí tí ó wáyé láti ọ̀dọ̀ àwọn jàǹdùkú kan. Ìkọlù tí ó gba ẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́rin tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa. Gẹ́gẹ́ bí àwọn ará ìlú yìí ti ṣe bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun tó fi mọ́ ẹni tí ń ṣe ọba aládé Olójúdó ti Ìdó Ayégúnlẹ̀, Ọba Tìmílẹ́yìn Àjàyí, ni ó sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìkọlù náà òun ni ó wáyé gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ ìwà ọ̀dájú wípé àwọn ẹni tí wọ́n ṣekú pa yìí ni wọ́n gé ọwọ́ wọn, ẹsẹ̀ wọn àti àwọn nǹkan wọn lọ níbi ìkọlù náà kí wọ́n tó sọ wọ́n sínú odò. Gẹ́gẹ́ bí ọba aládé náà ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ 19 oṣù kẹfà ọdún tí a wà yìí ni ó jẹ́ èyí tí ó wáyé lẹ́yìn tí ọba ìlú Ọ̀wámìíràn ti Ẹ̀sà Òkè, Ọba Adéyẹmí Adédìran, sọ àwọn ọ̀rọ̀ ìdúkokò kan ránṣẹ́ sí àwọn ará ìlú Ìdó Ayégúnlẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní lẹ́yìn ọ̀rọ̀ ìdúkokò yìí ni àwọn ará bí yìí wá tí wọ́n sì wá ṣe ìkọlù sí àwọn ará ìlú Ìdó Ayégúnlẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ni òun fẹ́ jẹ́ kí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n bá wọn ṣe iṣẹ́ ìwádìí lé lórí. Gẹ́gẹ́ bí ọba aládé náà ti ṣe sọ dímọ̀ pé àlàáfíà ni òun fẹ́ láàrin ìlú, pé kí irú eléyìí má ṣẹlẹ̀ mọ́. Bákan náà ni ẹni tí ń ṣe agbẹnusọ fún ìlú náà, Olóyè Ìbírónkẹ́ Adébùsóyè, sọ dímọ̀ pé ọ̀pọ̀ ìgbà ni ọba aládé náà ti kọ̀wé lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá nípa ti ìdúnkokò ọba náà, ṣùgbọ́n pàbó ni ó já sí. Èyí tó ṣẹlẹ̀ kẹ́yìn ní ibi tí òun ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìdúnkokò náà. Ọjọ́ kejì ní ìkọlù náà wáyé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ààyè awakọ̀ òfurufú tí ó ṣe bẹ́ẹ̀ tó ní ìjàmbá ọkọ̀ ní orílẹ̀-èdè India òun ló ṣokùnfà ikú àwọn ọ̀pọ̀ ènìyàn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà lọ ní orílẹ̀-èdè India. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ti ṣe fi hàn lásìkò yìí, wọ́n sọ di mímọ̀ wípé àkọsílẹ̀ tí wọ́n fi léde ní òní ló ti fi hàn wípé ààyè tí awakọ̀ náà máa ń jókòó sí ló ṣàdédé fà sẹ́yìn kí wọ́n tó gbéra ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún tí a wà yìí, èyí tí ó fa bí ẹni tí ń ṣe awakọ̀ náà ṣe gbéra sókè gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí kò pẹ́ sí ìgbà tí wọ́n kúrò ní pápákọ̀ òfurufú kó tó di wípé wọ́n mú orí lọ sí ibi ilé kan tí ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti di wípé ìjàmbá ọkọ̀ náà ó wáyé. Gẹ́gẹ́ bí àwọn oníṣẹ́ ìwádìí Ṣe ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe akẹgbẹ́ awakọ̀ òfurufú náà tó gbìyànjú láti ṣe ìrànlọ́wọ́ fún akẹgbẹ́ rẹ̀ ni kò rí ṣe látàrí ààyè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé nínú nǹkan tí wọ́n wò ló ti fi ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé iṣẹ́ ìwádìí ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé tó bá fi máa di ọjọ́ 1 nínú oṣù keje ni wọn yóò ṣe àṣekágbá iṣẹ́ ìwádìí àti àwọn mìíràn tí ó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú náà ní orílẹ̀-èdè India. Lẹ́ka ìròyìn eré ìdárayá, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons Rasheedat Ajibade ni ó ti sọ di mímọ̀ wípé àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọ́n ti kọjú àfojúsùn wọn láti ṣe àṣeyọrí níbi ìdíje ti ilẹ̀ adúláwọ̀ ti àwọn obìnrin, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa gbìnàyà nínú oṣù keje ọdún tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n jẹ́ aláṣeyọrí nínú ìwé ìtàn ìdíje náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà á fún ìgbà kẹsàn-án. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń lépa àti gba ìdíje náà fún ìgbà kẹwàá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa gbìnàyà ìdíje náà ní orílẹ̀-èdè Morocco nínú oṣù tí ó ń bọ̀. Rasheedat Ajibade ló ti wá sọ di mímọ̀ gẹ́gẹ́ bí yóò ṣe máa fi ara hàn fún ìgbà kẹta níbi ìdíje náà wípé ohun tí ó kan àwọn lásìkò yìí ní láti sa gbogbo agbára wọn láti lè rí wípé àwọn mú ipò kíní níbi ìdíje náà. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gúnlẹ̀ lónìí sí orílẹ̀-èdè Morocco gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa gbìnàyà ìdíje náà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.